Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ayọ̀dún eléyìí. Èyí máa yá.
So I just wanted to use the opportunity to quickly speak to use this platform to speak to the government, and it's about this guy Olowokere. In a very good and working system where citizens, the word citizen, I realize that the word citizen does not even mean anything to any one of us in Nigeria. And it's because of the way all of us, the system that we grew up in. Citizen of any country should be number one priority, because without the citizen, there's no government. Government live on everybody's tax to be government. Okay, this guy was wrongly, I mean, whatever sentence and all that, his life was on hold for a lot of years. And when this guy was vindicated and was pardoned and brought out, the appropriate thing for the government to do is to support him. So where is the government's money? Where are the money going to? They are not repairing the roads. There's no electricity in the country. There is no good health system. So if you, yes, sir.
Ṣèyímà, Ṣèyímà, Irú máa yẹn, irú bọ̀bọ́ yẹn nílùú òyìnbó, kó jẹ́ ìlú òyìnbó náà mistakenly sentence ẹ̀ to death, kò lè tòṣì mọ́ tó máa fi kú.
Yes, sir. There is supposed to be an empowerment for this kind of people.
Kò yẹ kó tòṣì mọ́.
So why is I don't know. I think it's Osun State government.
No compensation, no compensation, no nothing.
I'm speaking to the Osun State government. Please, the empowerment that you are supposed to have for your citizens. Please, can you guys please step up your game? We are begging you. Can you people start to do the right thing? Can you people start to empower people like this? So that this kind of person will not, some people will take this, we use this opportunity to start to do terrible things in the society. This is how we groom, what do we call them? Criminals. This is how we groom criminals. Please, can we come up with the empowerment programs if we don't have one? Can you guys come up with empowerment program to empower people like this, to put them back on their feet?
Irú ọmọ yìí, irú ọmọ yìí, kírú gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀ fi ṣe good example to community kan fún ní ambassador kìíní kan kọ́kàn fún ní ambassador.
Correct. That is correct. So that is why we are using this opportunity, because this is what this platform is meant for. This is what we stand for. We are speaking to the government. We are using this platform and opportunity to tell you guys to please stand up and step up your game. To please do something to issue situations like this. Please create empowerment program. And if you have empowerment program in place, please make it effective. Make it effective for people, for citizens to benefit from it. Not a set of individual, not a set of group. Please, let us do the right thing. Let us step up. This is just what I want.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀. Wa ṣe nìyẹn, ṣùgbọ́n nítorí pé wọn ò rí bá wa ṣe, a fẹ́ try láti ayé yín ní pẹ̀lú ìlera.
Hello, Hello, Kid Boss.
Olówó Kéré, Olówó Kéré, hold on, please.
Yes, ma'am. Okay.
Yes, so please, the account number àti ń paste ẹ̀ láti ẹ̀ẹ̀kan láti sinẹ́ Àtàndá. Láti Àtàndá.
Life yìí ti pẹ́. And
You're welcome.
Inú mi dẹ̀ dùn fún iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ẹ ṣé.
Ọlọ́run ní gbọmọ lọ́wọ́ anybody wa o.
Àmín.
Ṣe rí lórí ọ̀rọ̀ bàbá tá à ń sọ, well, no, right from time tí wọ́n ké lọ́dà pé bàbá, but bàbá yẹn kọ̀ jẹ́ nǹkan tó yẹ pé ojú kòkòrò ó wà lójú bàbá yẹn, ojú kòkòrò wà lójú bàbá yẹn. And tẹ bá wo case àwọn Timothy nígbà yẹn, ó dáwó fáwọn Timothy gan, bàbá Timothy ò gbà náà, bàbá Timothy ò gbà náà. Even though gọ́sẹ̀ mọ̀ pé àwọn compensation kan wà tó yẹ pé bàbá yẹn kàn sọ pé, ah, justice ṣáá ni àwọn kan fẹ́. So they are just, what they want is justice. But bàbá, tẹ bá wo bàbá, ó kàn pa, ó kàn dọ́gbọ́n sọ pé justice, but owó tó wà at the end yẹn gangan gangan gangan, òun ni benefit wọn gangan gangan. To my own point, ibẹ̀ gangan gangan ni wọ́n focus, owó tó fẹ́ rí bẹ́ẹ̀ gangan ni focus wọn. So mi kò kọ wọ̀nyí lọ́rùn pé ọgbọ́n tẹ fi bá wọn ṣe, òun náà nìkan máa fi bá wọn ṣe, because ó ní time kan tí mo máa ń gbẹ tí wọ́n sọ pé kọ́ máa drag bàbá, kọ́ máa drag bàbá. Ẹ wá bí kẹjẹ ká kẹ focus àníkẹ́dẹ́ ẹ̀wọ̀n kú, what's it called, ẹ̀wọ̀n Yomi náà kẹ́dẹ̀ káwọn náà focus. So gbogbo àwọn injustice, àwọn tó ń tà láti máa backbiting, àwọn tó ń sọ̀rọ̀ míì lọ sọ̀rọ̀ kan tó ń lọ left and right yẹn, kó fi wọ́n lẹ̀. Wọ́n need apology yẹn láti máa apologize lọ́dọ̀ anybody mọ́. Let's just forget about it. Then káwọn dẹ̀ focus. So ibi táwọn lọ gangan ni ká lọ, justice ta fẹ́ wá, ta fẹ́ rí, òun náà ni ká lè rí, torí kò easy, ogun kan ló lọ Nàìjíríà yẹn la. So nǹkan ní kí mi náà kọ́ wá sókè kẹ́kọ̀ọ́ sọ opinion mi ni o. Thanks, sir.
Mr. Easy. Mr. Easy.
Yeah, ẹ káàsán, ẹ káàsán gbogbo lè.
Ṣe wà?
Yeah, ara sàn. Yeah, mi ò ní much láti sọ ni pé every time tí n bá wà lórí black app yìí, ọ̀rọ̀ Mohbad yìí ó máa ń jẹ́ kàyéfì fún mi pé ṣé Yorùbá tí wàá bàjẹ́ tó yẹn, pé bí bàbá Mohbad ṣe ń ṣe tí àwọn tó dẹ̀ ń support bàbá yìí tán dẹ̀ ṣe ń support pé in the next, let me just say 3 years ago tí Mohbad wà nílé ayé, ṣé bàbá ṣe birthday, ṣé ìyá ṣe birthday, tán dẹ̀ pàtẹ kínní bíi pé wọ́n ń ṣọjọ́ ìbí, wọ́n ń ṣe nǹkan ayọ̀ kan tó wá renew every year. The same way last year, he also repeat himself this year, and people, instead of them to talk to this man, talk sense to this man that what you are doing is wrong, kíní yẹn mo máa ń wò pé ṣé Yorùbá ti wá bàjẹ́, àwa ní culture mọ́ rárá rárá? Àgàgà Èkìtì man, èèó Èkìtì man tó yẹ kó jẹ́ irú bàbá yẹn, ó yẹ kó sì wà nulẹ̀ fún 5 years, 10 years, kán má rojú ẹ̀ ń ta. Kíní yẹn mi ò mọ̀ bóyá èmi, bóyá mi ò understand nǹkan tó ń ṣe, bóyá mo wrong o. Ẹ jọ̀ọ́, ẹ lè try kẹ́ correct mi o, because by nígbà tí irú wa yìí kéré ń gbà yẹn, I remember tí ọmọ àwọn èèyàn bá kú ládùúgbò, odidi ọdún 10 wọn ò ní get ara wọn, wọ́n sì bàràbàrà yẹn máa wà lára wọn. Ọmọ tí ò jẹ́ pé tí ò ti bẹ̀rẹ̀ sí ní pawó ni o, maybe a child of 15 years upward tó bá kú, tó jẹ́ pé kíní yẹn máa ń mú àwọn òbí wọn, wọn ò ní lè sọ̀rọ̀ tó bá rí ẹgbẹ́ wọn gbà míì tó ń ṣeré. Kíní yẹn máa bàràbàrà yẹn máa ń wà lára wọn tó jẹ́ pé ó máa ń fún wọn ní shock. But Joseph Ọlọ́ba wá rí bíi pé this is opportunity for him to make name. Ṣé àwọn wèrè tó ń tẹ̀lé bàbá yẹn, àbáyé wọn fẹ́ bàjẹ́ gan ni? Ah, ah. Kíní ó wá ó tojú sú mi pé sá.
Ní ọlọ́pàá èwo ń tèpè?
Ah, ah, no, kíní yẹn ó ń jẹ́ kí mo máa ti ìgbà míì wà tí n bá wà ní màá tún gbé fò, màá tún tí n bá màá wò pé, ah, ṣé gbogbo ayé àwọn èèyàn ti bàjẹ́ ní Nàìjíríà tó yẹn ni?
Hold on.
Kí ló ń ṣẹlẹ̀?
Hold on, Mr. Easy.
Hello.
Mr. Easy, one minute. One minute.
Okay, sir.
Hello.
Hello, sir.
Ṣé wàá pa mà? Ẹ ra mà.
Yes. Yeah, mo send 100K fún Mr. Olówókèrè yìí.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣé gan ma.
Yes, sir.
Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé gan ma.
May God bless you, ma. Ojú ò ní tì yín, ma. Ẹ ṣé o. Thank you.
Ah, ó yá, mò ń gbọ́ yín.
Ṣé tí wọn kò ní tán bẹ́ẹ̀ máa ẹ ṣé ó gan mà.
Mr. Easy. Yeah.
So kíní yẹn ó ń jẹ́ kí ó jẹ́ kó jẹ́ nǹkan kan fún mi pé, ah, bóyá mo wà wrong ni o, ẹ jọ̀ọ́ ẹ correct mi. Ṣé mi ò ronú bóyá kán ṣe ń ronú ni? Ṣé ìlú wa ẹ wá ti wá bàjẹ́ tó yẹn ni pé kí nǹkan wá ṣẹlẹ̀ fún ọmọ èèyàn kan má lè rí èèyàn kan nínú ẹbí, gbogbo ẹbí, ìyá, ẹbí bàbá, ẹbí ìyàwó, gbogbo wọn, wọ́n dẹ̀ kórí jọ sí ọ̀nà kan, wọ́n dẹ̀ sùn síbi kan, wọ́n dẹ̀ kọrí sí ọ̀nà kan náà, wọ́n dẹ̀ fìyà jẹ ọmọ yìí. Àwọn public lọ́wọ́ á rí. Before, mi lè parọ́ fún yín, kíní yẹn ó gbé mi lẹ́mìí tó jẹ́ pé tí n bá mo máa ń wà emotional. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, bí mo ṣe rí bàbá yẹn bó ṣe ń ṣe ni mo gbé emotion yẹn kúrò lára mi pé kí n má lọ para mi lórí nǹkan tí mi ò mọ̀ ń pa ẹ̀, pé àwọn tó ní nǹkan lélẹ̀ tí wọ́n ń ṣe kíní báyìí. Mo ka kúrò lára ni pé wò ó, ẹ jẹ́ kí n gbójú, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ jàre, jẹ́ kí n gbójú kúrò lọ́rọ̀ bọ̀bọ̀ yìí, kí bọ̀bọ̀ yìí gan má lọ gbẹ̀mí mi, torí mi ò understand. Ó sì ń ṣe mí yà kàyéfì pé kí ló ń ṣẹlẹ̀ gangan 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 ìdílé àwọn people yìí. Ṣé wọn ọ̀rẹ́ èèyàn kan bá bàbá yìí sọ̀rọ̀ ni pé bàbá, ẹ lọ jókòó síbi kan jàre, kẹ́ kó sì kúrò, ká gbàgbé pé ọ̀rọ̀ ẹ̀ kíní kan kíní pé wọ́n support? Yes, wọ́n lè support ẹ̀, but kán kọ́ṣọ̀ bàbá yìí pé kó yé máa dójú tì àwọn Yorùbá. Ó ń dójú tì Yorùbá. Ṣé àní kíní mọ́ ni bàbá yìí dójú tì Yorùbá, àgàgà Èkìtì. Mo láwọn ọmọ Èkìtì máa pè wọ́n tí bàbá Mohbad bá wá sékìtì, kán fún lẹ́gba, kán ná bàbá yẹn gan kí ló. Káwọn èèyàn tó ń dẹ̀ support wọn kán bá bàbá yìí sọ̀rọ̀, kán bàbá sòótọ́ ọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe yìí ọmọ yìí tó ń bá dẹ̀ rí justice náà fún, kán ṣàṣì, kán mélòó, kán wọlé, kán yé máa gbéra wọn sí media. Kí ló ń ṣẹlẹ̀ gan? Every time media, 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 wọ́n fẹ́, wọ́n ṣàfẹ́ ní fame by all means. Ṣé ikú ọmọ èèyàn náà fi ní fame ni? Irú fame ẹ̀ lórí media, kán yé máa rojú ẹ̀ lọ́tún lọ́sì. Wọ́n ní tó bá pe ọmọ kan ní àmì ìfúnra á pà fún ẹ̀ mọ́, kó pà fún ara ẹ̀ mọ́, kó jókòó, kó gbèdì jókòó síbi kan. Birthday tí ò ṣe 3 years ago, 4 years ago, ó wá ń ṣe é sìn every year. Last year ó ṣe birthday, this year ó ṣe birthday, next year á tún ṣe birthday.
All right.
Tó mọ ọjọ́ tó ń bí gan ni. Yá kí fáwọn ìláyè gàrí kan sọ̀rọ̀.
Ẹ ṣáà rọra, ẹ fi rọra fúnra yín ní pressure. Ẹ má yẹ kí
Thank you so much. Kọ́lá.
Mental health oníkálukú jẹ́.
Hello, Onílé. Yes, sir. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí.
Olówó kéré, hold on.
Okay, sir.
Hold on. Hold on. Kọ́là tó fún wa ní 100K fún olówó kéré àti àǹtí Ìyábọ̀ tó fún wa ní 10K fún olówó kéré àti gbogbo ẹ̀yin tẹ́ ti fún wa tẹ́lẹ̀. Ẹ ṣé gidi gan-an. Wọn ò ní dúnrún mọ́ yín o. Ẹ ní lọ sẹ́wọ̀n àìmọ̀dí o. Even eléyìí tẹ́ mọ̀dí gan-an, ẹ ní lọ ẹ̀wọ̀n. Ẹ sọ pá mi. Àwọn ọmọ yín ò ní rógun àkóbá lágbára Ọlọ́run. Thank you so much. God bless you.
Tọ́ bá mọ̀dí, wọ́n máa lọ ẹ̀wọ̀n o.
Ta ni? Ta ni?
Àdúrà tí bọ̀dà àti
Ẹ jọ, ẹ bá power tap gbogbo ilé.
Wọ́n ní Josie ti ń lọ vacation lórí òkú ọmọ 26 years.
Vacation wo?
Vacation tún yá Josie. Ṣé kan tó kú ẹ kú nìyẹn? Tó bá jẹ́ Wùmí ni àwọn máa bá àṣẹ.
Wo ó kú vacation, ó kú vacation, olówó kéré SRU, ó kú vacation jàre.
All right. Thank you so much. Ẹ ṣé gan ni àti gbogbo àwọn tí wọ́n support fún mi. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kàn fẹ́ sáré mú kí point kan lórí nǹkan tí Mr. Seyi máa ń sọ lẹ́ẹ̀kan.
Ṣe rí nígbà tí mo kọ́kọ́ jáde yẹn, àwọn tó bá follow freedom mi yẹn dáadáa, ẹ rí i pé wọ́n welcome mi, governor welcome mi gan, Governor Adémọ́lá Adélékè, wọ́n welcome mi gan to the extent wípé wọ́n monitor movement mi láti Kirikiri prison títí tí mo fi dé Òṣogbo ni, tí mo fi dé ọ̀dọ̀ wọn gbàrà báyìí. Picture ọjọ́ tí mo dé òní ó wà lójú platform mi yìí. Wọ́n mọ̀mọ́ dúró sí Freedom Park níbi tí wọ́n ti ń ṣe nǹkan kan wípé sẹ́ẹ̀ mo gbọ́dọ̀ dé bá wọn mẹ́rin. So from there, àwọn kọ̀ọ̀kan tí wọ́n attach mi mọ́ òun ni mo rí pé wọ́n jálábọ̀dé tó yẹ pé wọ́n jẹ́ kí n ní nǹkan tí Ṣèyí máa ń sọ fún mi yẹn. I don't know what is in their mind, or bóyá ó ní nǹkan kan míì tí wọ́n wà ní mind wọn against me, or bóyá tó fẹ́ lò mí fún, to the extent wípé ibi tí ọ̀dọ̀ ẹni tí mo tún ń gbé gan, bí mo ṣe jáde nígbà tí wọ́n sọ pé mi gbọ́dọ̀ lọ sílùú mi, tí mi ò dẹ̀ mọ ibì kankan mọ́ after 14 years, gbogbo ìgboro gan ti change lójú mi, mọ̀ kankan. So mo wà lọ́dọ̀ ẹnìyẹn 2-3 months, àti fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa ní issue. She is a mature lady, èmi náà ti mature. She is a single mother. So all those kind of things tí mi ò gbọ́dọ̀ máa fi gbẹnu sọ lórí black yìí. So mo ní láti wo one or two things. Ọ̀dọ̀ màmá Yèyé Dára tó máa ń jà fún Yorùbá Nation yẹn, platform wọn ni wọ́n ti gba ilé fún mi. Ilé tí mò ń gbé lè ní, àwọn ni wọ́n dá owó ilé bumper to bumper, òní wọ́n ń follow. Láàrin 3 days ni wọ́n lọ gba ilé yẹn fún mi. Ilé yẹn ni mo wà títí di ọjọ́ ni pé mo ní láti sá kúrò ní ọ̀dọ̀ àǹtí yẹn gangan fúnra lára ẹ̀, else wọ́n máa padà lò mí fún nǹkan tí ó yẹ kí wọ́n lò mí fún. Tó jẹ́ pé màmá Yèyé Dára yẹn, video call all the time, ó yá agent, ó yá ṣe gbábẹ́, àti mummy Ayọ̀dèjì Deborah yìí. So sir, ma, tí ò bá sí oore ọ̀fẹ́ màmá Yèyé Dára yẹn that time tí àwọn èèyàn gbé mi lọ bá wọn, níbo ni mi bá wà lénìí? I will have just been roaming about the streets.
Ṣé pé bóyá àwọn tó tẹ̀lé ẹ yẹn ló lọ block ẹ lọ́dọ̀ gọ̀ọ̀gọ̀?
No, bí pé ṣe ni pé gbogbo nǹkan tí wọ́n ní kán ṣe fún mi, wọ́n ń gbà á. Ṣebí mo lọ sí ọ̀dọ̀ commissioner tí wọ́n attach mọ́ fúnra wọn, ló pè mí pé kí n máa bọ̀, kí n máa bọ̀ o, pé kí n lọ mú certificate àwọn nǹkan tí mo ní wá, pé ìwé mi rèé o, ṣé mo ti rí i, gómìnà ti sign, ó ti approve mi pé kí n lọ máa ṣiṣẹ́, pé any moment from now wọ́n máa call mi sí ọ́fíìsì tí màá máa lò. Mo lè ní kẹ́ wá sí orí WhatsApp sí, kò tí ì sí week ọ̀hún, ojoojúmọ́ tí mi ní send message sí woman yẹn ní commissioner yẹn láti ọjọ́ yẹn títí di ọjọ́ ìní, wípé mà mo kàn ń sùn, mò ń jí ni, mummy, mò ń sùn, mò ń jí ni, ẹ dákun, ẹ ṣàánú mi torí Ọlọ́run, báwo ni mo ṣe fẹ́ ṣiṣẹ́? Even accommodation gan wọn support mi.
Pé wọ́n ń divert Gbogbo nǹkan tó yẹ kó dọ́dọ̀ ẹ̀, wọ́n ń divert ẹ̀ síbòmíì.
Olówó Yeah, Olówó Kéré, Olówó Kéré, I'm sorry. Láti sinẹ́, I ask for your indulgence. Olówó Kéré, please, mo fi owó àtọmọdé ẹlẹ́nu. Give me a second. Ibi tó ń sọ̀rọ̀ lọ, most of us here understand how the system in Nigeria works, and that's why we are all standing up to this. Let me quickly, I understand what you are saying and what is on your mind and what has transpired. Latisne, please, I ask for your permission. Governor Adeleke, I forgot his first name. We are Nigerians and we are speaking on behalf of a citizen of your state. And also, when one interview Kwam One, ó ní ó pe èdè kan ní ìsọ̀gbè, people around somebody. You see, in most time, people around people in position, people around people in a somebody that is a CEO or somebody running a company are usually the problem of the system, which he referred to as Isogbe at that time. So please, whoever can help us spread this information.
Ṣèyí
Yes.
Ẹ jẹ́ sáré gbẹ̀ni kí lẹ sọ̀rọ̀.
Lókè ọ̀rọ̀ olówó kéré, ẹ̀fọ́n gbà pé wọ́n ti ti ọ̀rọ̀ òṣèlú bọ̀. Àwọn tó gbà fún tó gbà jáde, APC ni wọ́n, PDP ní Adeleke náà. Àwọn yóò fẹ́ fílẹ̀, wọ́n fẹ́ fi bọ̀bọ̀ yẹn campaign àdéhùn Adeleke lé ká Adeleke gbogbo gbogbo ìjọ ọ̀tá àwọn ẹbá tó dáwọ́ lọ́wọ́ ẹ̀ láti Adeleke tó lè dá sọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn. APC ló tì mọ́lé láyé, APC ló tì bọ̀bọ̀ yẹn mọ́lé. APC làwọn tó gbé tó ń gbà tó ń gbé nísìn, PDP ló gbà lẹ̀. PDP náà fẹ́ lo bọ̀bọ̀ láti fi campaign, APC ò fẹ́ fi sílẹ̀. So case ti di case two party méjì ní tó kọ́ sí wàhálà ẹ̀ nìyẹn, ní tó kọ ẹ̀ àwọn ẹ̀ tó wà tó yẹ kó àwọn tó ń tẹ̀lé káàkiri tó àwọn APC ni wọ́n lè fẹ́ lọ fi pápẹ́ Adeleke ni.
Because Adeleke ló fi withdraw, tó fi step back yẹn, PDP ó dàgbẹ́ lọ second time. Ṣé o case ẹ̀ kó ó ti wà lọ́wọ́ kínní ọjọ́ kó bọ̀rọ̀ ẹ̀ ṣe fi mọ́ better ó mọ tí mo sọ.
All right.
Okay, Latisne, I beg to disagree with this caller. My own opinion, and from experience and what we, if you are very observant with this how system work in Nigeria, you see, This guy has just established that the governor handed him to somebody.
Yaniwura, thank you very much. Yaniwura, thank you.
The governor cannot do this thing by himself. That is why he has people working with him. But these people that are working with all these people in government, most time are the problems. And that is why we are speaking up right now. Governor Adeleke of Osun State, if you are listening to us, or any official that is close to him that is a patriot of the country and the country moving forward, can somebody please get this to Governor Adeleke for us? We are speaking on behalf of a state citizen. Please, can you please help us intervene? You have done yours as a governor. You cannot be everywhere. We know you cannot do everything. You have handed him over to someone to take care and to help this guy to be able to move forward, to be able to come back in line and live his life and not be and not enter into the. Please, can somebody help us push this? Governor Adeleke, please, can you help us get on this issue? Whoever you have appointed or you have assigned to help Olowo to do the right thing, to do what you have instructed them to use their office to do. Please, we're appealing to you. Please, let's prove to people that you guys are there to serve the citizens. You are there to serve the people. And I know that you have done your part. We are not blaming you in this case, but we are just asking you so that people will not water down your efforts to please intervene and enforce and ensure that these people do their job and do the right thing. Thank you.
Thank you, sir. Títí kò béèrè pé course wo ló ṣe, tó bá ti padà wá máa ó máa dáhùn ọ́. Olówó kéré tó bá ti wà ní comment section, ó dà pọ́n ló kàwé nínú ẹ̀ nígbà yẹn tó ń face kìíní ẹ̀. So please answer Mommy Pretty Cool. She's asking for your course. Now my point is, in a working country, you don't have rights as government to suppress right to silence them. You don't have right to hide their gift. You don't have so many rights on your citizen. Ẹ ní láti máa fi ayé àwọn ọmọ àwọn citizen yín kẹ́ máa fi ṣe politics or kẹ́ máa fi tàfàlà. So if it is in a working country, gbogbo nǹkan tá à ń sọ yìí ò ní matter. Either it is APC ló gbà or PDP ló gbà, because the system is already there. It is a laid down rules. Ó ti wà ń bẹ̀ ṣe get. So please, the voice is what we still need. Let's keep using our voice. That is the only gift and that is the only tools we have from above. Thank you, everyone. Yaniwura, God bless you. Mummy Yabo, thank you. Everybody, kọ́là yẹn, God bless you.
Thank you, Yaniwura. God bless you, ma.
Ní ọgbà ẹ̀wọ̀n yẹn ló ti rí ìdí mẹ́sì.
Medicine ló read.
Tó ó sọ fún òun sọ ìgbà tó ó tó dẹ̀ parí ẹ̀ mẹ́sì lórí ìdílé ọgbà ẹ̀wọ̀n àwọn ẹlẹ́wọ̀n yẹn. Ìgbà tó jáde wá tó ti wí pé ó ní ìdàkúnṣe kóòtù kan èyí àkóbá lè gba sàtífíkẹ́ẹ̀tì ẹ̀. Ẹ pé ká béèrè lọ́wọ́ mẹ́sì olórí ìdí.
All right.
Olóṣè tó ó ní ìdá tí lọ fún èyí ẹ̀kọ́ kan So gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ tí àwọn tí ò jẹ́ kó ní àǹfààní àti get through to the governor, òun ló sì dá dúró ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́sì lórí ìjìbá.
Yes, ìwọ tó comment, Fẹ̀yìntọ́lá, yes, it is possible kéèyàn lọ sí course nílùú òyìnbó gan. Tó bá wọnú prison, you can, tó bá fẹ́ behave kán lè tètè fiẹ́lẹ̀ for good character, it's best thing kó lọ join the course. Many people join the course nílùú nínú prison nílùú òyìnbó tá a wà yìí gan, wọ́n ń ṣe bẹ́ẹ̀. So wàá dẹ̀ rí i pé òun ni wọ́n fẹ́ fi pardon kí ló kọ ọ̀bọ kidnapper yìí, kidnapper Evans, òun náà fẹ́ fi pardon ẹ̀. Òun náà ti lọ sí school, ó ti lọ ṣe course nínú prison. Wàá rí i pé òun ni wọ́n fẹ́ lò láti fi pardon òun náà. So it's possible kéèyàn lọ course, kéèyàn ṣe course nínú prison. Ó wà, ó possible dáadáa dáadáa. So Nàìjíríà tí ò dáa ni ò ṣe jẹ́ ká mọ right wa.
Èèyàn kan ní Open University is in prison now.
Of
Yes, we need to learn. It is possible.
Ẹ ṣáà rí i pé R. Kelly náà, bó ṣe wà nínú prison, ó ń release orin.
Ẹ jẹ́ ká invite olówó kéré wá fúnra wọn kán wá gbé wa débẹ̀. Mi ò gbọ́ yẹn rí òbọ̀dá rà sí. Mi ò pọ́n tún school nínú.
Ó ti ń gbọ́ rí dáadáa.
Honestly, mi gbọ́ for the first time.
Many courses ló wà níbẹ̀ tó bá fẹ́ jẹ́ tó bá fẹ́ ní good character, kí tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ wò wá ẹ tó ní join ẹgbẹ́, èèyàn lè join ẹgbẹ́kẹ́gbẹ́ náà nínú prison.
Ah, mo mọ̀. Mo mọ̀.
Kò sí nǹkan tí ó sì ń bẹ̀. Ó dẹ̀ lè lọ join kó máa ṣe course. Kó mo ní ọ̀rẹ́ mi kan tó lọ prison níbí báyìí, ó lè ṣe bread, bread ló lọ ṣe níbẹ̀, ó lè ṣe bread. Ó ti ní bakery ní Nàìjíríà sìn. Ní prison dẹ̀ ló ti kọ́ bó ṣe ń ṣe bread, bó ṣe ń bake bread.
Ẹ come up. Mo ti share.
Yeah, because they're supposed to help you get better.
So bó ṣe ń bake bread.
And when you come out of the prison, the correction center, you be yourself.
Iman, ṣé peace Earpiece lẹ́ ń lò lónìí ni kò jẹ́ ká gbọ́ yín dáadáa rà tọ̀.
Ẹ
I was using a speaker. Sorry, let me check.
The correctional center is to correct you, to mold you, to help you be a better person. So that when you get out, you'll be useful to yourself and also be productive for the society.
To yourself to the public.
So yes, they can empower you there by making you to be an artisan in whatever you choose. So that is very correct, and that is what should be done. I don't know if they are doing it in every state in Nigeria or some states might be doing it, but that is the right thing to do.
Is here. Thank you, sir. Oya Olówó Kéré, tell us.
Olówó kéré ń gbọ́, ṣó lọ sí school nínú prison?
Yes, mo lọ sí Yewa Central College of Education nígbà tí mo wà ní Abẹ́òkúta. So ìgbà tí mo gbọ́ pé there is Open University, ìgbà tí mo gbọ́ pé there is Open University in Kirikiri, Lagos, ni mo bẹ̀bẹ̀ fún àwọn prison authority Abẹ́òkúta pé kàn jọ, they should allow me to go to Open University in Kirikiri since tí o ti sí ní Abẹ́òkúta. So I write an application fún applying transfer to Kirikiri, so they later approve it. So mo fi di èrò Kirikiri prison then. So ìgbà tí mo débẹ̀, mo make attempt láti enroll sí Open University tiwọn. So wọ́n ní pé àwọn tí wọ́n ń àwọn semester yẹn, pé tó bá parí, pé tó bá ti di next kíní mi, pé wọ́n máa jẹ́ kí n mọ̀, so màá lè wọlé. So on there, ó ní ìkan nínú àwọn nọ́ọ̀sì ibẹ̀ ti rí mi pé mo wà talented because kékú bẹ̀ kan.